السلام عليكم ورحمة الله وبركاته. حياكم الله يا شيخ، بارك الله فيكم، صباح الخير. Ẹ kújọ́ mẹ́ta, ẹ káàárọ̀ náà. Kálọ̀ Allah subhanahu wa ta'ala kó fi àlùbáríkà sí ọjọ́ wa léni. Mo ń gbọ́rọ̀ yín ìlọ mi tí ẹ tí gbọ́ tán, mi tí gbọ́ tán. Mo ẹ̀sẹ̀ gbọ́ dé, mi tí ẹ mọ mínítì mo gbọ́ dé bọ̀ kékeré náà mo ẹ̀sẹ̀ gbọ́ ń bẹ̀ nípa ìgbà tẹ́ ń sọ̀rọ̀ nípa pé ṣé Lájínà bá dá Alábí àbí Lájínà bá dá Alábí. Nǹkan kan tó clear tó hàn, èmi náà mọ tó fẹ́ gbà ń bẹ̀ náà, mi mọ tó fẹ́ gbà ń bẹ̀. Even though tí Lájínà tí òun ò bá bà dá Alábí lápèjúwe, so wá túmọ̀ pé Alábí ò ní jẹ́ mubtadi ni. Ṣé Lájínà la fi ń ṣe kí ló kọ́ rẹ̀ ń jẹ́ ni? Ṣe bẹ́ẹ̀ ẹ̀rí gangan ni a nídà tí la nídà tí dúró lé lórí. So ẹ̀rí táwọn Lájínà náà bá mú wá, òun la nídà tí dúró lé lérí. So wọ́n bá dá rẹ̀ o, wọn ò bá dá rẹ̀ o, eléyìí tó ṣà clear ni pé wọ́n ṣe tàhírù lórí ẹ̀ tó tọ́ yìí. Tá a dẹ̀ ti rí i pé a ti ráwọn ẹ̀rí tí wọ́n gbára lé tán fi ṣe tàhírù fún, àwọn ẹ̀rí tó sì lálàáfíà ni tí ò ṣe bí dànù. Ah, wàláhì, mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú àwọn ẹ̀rí yẹn, mo sì dúpẹ́ fọlọ́run pé àwọn alájìnà wọn bá dá rẹ̀. So mo dúpẹ́ fọlọ́run ọba torí pé léyìí báyìí ìbá àwọn alájìnà wọn hadhárọ̀ kó lọ́dọ̀ rẹ̀, mo fẹ́ sọ kì í ṣe bá dá rẹ̀ o. So sẹ́rí ìṣe tàhírù táwọn alájìnà ṣe tàhírù yẹn bá bá tẹ̀lẹ́tìmù tó ní agbára àti tàwbíkì ni fún Abdulbarakat àti gbogbo àwọn yòókù wọn yẹn náà. So èmi wá mò ń polongo ní tí mo fẹ́ sọ yìí báyìí pé fún pé Lájínà ti ṣe tàhírù ń pa rẹ̀ o, èmi náà mọ̀ ṣe tàhírù ń pa Halabi o pẹ̀lú ògo Ọlọ́run. Ní mọ̀ ṣe tàhírù ń pa Halabi lérí pé Lájínà ṣe tàhírù rẹ̀ bí idhnillahi al-wahid al-qahhar al-jabbar, insha Allah. Ní mọ̀ ṣe tàhírù nípa rẹ̀, kì í ṣe Lájínà mo tẹ̀lé o. Sotí ẹ̀rí tí Lájínà mú wá òní mo rí pé ẹ̀rí ó wọlé dáadáa, òdodo ni àwọn ẹ̀sùn tí wọ́n kà sí wọn lọ́rùn táwọn eléyìí ò tún wá gbóyè dáadáa yẹn. So a mọ̀ sí tàdírù wọn, a mọ̀ sí tàdírù àwọn èèyàn kúrò lọ́dọ̀ rẹ̀. Ẹ ti understand báyìí nísìn. So tí n bá bà dá rẹ̀, ṣé mo lè rí, èmi mo lè rí tí mo bà dá rẹ̀, tí n bá sì bà dá rẹ̀ náà, èmi mo mọ tí mo rí. Àmọ́ èmi ó sàmọ́ hadhik wípé kò wá ní fọ́ọ̀tì, kò ní pọ́blẹ́mù níbi mọ́nájì yẹn tí yóò fi máa hadhárọ̀ yẹn kó lára rẹ̀ wọ́n á. A tún wá dúpẹ́ fọlọ́wọ́n ọba lẹ́ẹ̀kan sí pé Sheikh Rabi' ibn Hadi al-Madkhali hafidhahullahu wa ra'ah, wọ́n ní mistake táwọn náà ó ṣe torí èèyàn làwọn náà, àmọ́ mistake wọn ò débi pé a máa hadhárọ̀ àwọn èèyàn kúrò lọ́dọ̀ wọn. Ẹni tó bá fẹ́ máa hadhárọ̀ àwọn èèyàn kúrò lọ́dọ̀ Sheikh Rabi' àbúfẹ́ máa ṣe kéèbú sí Sheikh Rabi', yóò fi ẹ̀rí rinlẹ̀ ni, yóò fi ẹ̀rí rinlẹ̀ ni. So òun náà tọ́ sí kéèyàn ṣe kéèbú sí ó ti yé, tí ò bá ti lè rí ẹ̀rí yẹn, tí ò bá ti lè fi rinlẹ̀ pé ẹ̀rí reason tí mo ní tí fi ń ṣe kéèbú sí Sheikh Rabi' lélẹ́yìí, tí n fi ń bẹnu àtẹ́lu Sheikh Rabi' òun lélẹ́yìí, ó ti yé báyìí nísìnyí. So bí idhnillahi ta'ala máa hadhárọ̀ rẹ̀. So ẹ dákun, ẹ jẹ́ ká náà máa hadhárọ̀ yẹn. Àwọn tá a bá rí kìnìyàn náà lódodo, tá a rí tàdíra àwọn Lájínà lódodo, ẹ jẹ́ ká máa hadhárọ̀ kúrò lọ́dọ̀ Halabi lélẹ́yìí. Ẹ ti understand báyìí nísìnyí. So àdẹ̀ tó ń tún sọ náà, ẹni tí a bá ṣàlàyé fún pé bí ọ̀rọ̀ Halabi ṣe rí tó fi nídìí ká ṣe tàdírù fún ni, tó bá lóhun ò rí báwa ṣe rí, àwa ni so lè fa ó fẹ́ farabalẹ̀ àti gbọ́rọ̀. So tó bá farabalẹ̀, á ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́, reason reason reason, ó yá reason yìí, ó yá ìwọ náà tó sọ nǹkan mi bí dànù pẹ̀lú nǹkan tó bá ní. Tí o bá ti fi lè bí dànù pẹ̀lú nǹkan tó bá ní, àbí o ní nǹkan yánmọ́yánmọ́ ó ti báyìí tí ò wọlé tá a sì sọ fún ọ tó ò rí nǹkan kan sọ, definitely ìwọ gangan á mọ̀ sí tàfíìrù kúrò lọ́dọ̀ rẹ̀, torí pé onírúurú ni ọba yẹn, onífẹ̀ẹ́ ẹnu ni ẹ bá yẹn. So eléyìí báyìí gangan ni àwa mọ̀ ní ìlìzámù original. Sàáṣe ìlìzámù yẹn dáadáa kó gba òdodo. Tí ò bá gba òdodo tó sì hàn sí, tí ó dẹ̀ rí nǹkan kan sọ, ó ti di onífẹ̀ẹ́ ẹnu nìyẹn náà. So ṣé àwa ní hadhárọ̀ kúrò lọ́dọ̀ onífẹ̀ẹ́ ẹnu ni? Ó ti yé báyìí ní Sheikh, jazakumullahu khair.
Naam, ya ustazana, barakallahu fikum. Kálá kó bá wa ṣe dáadáa fún yín. Mo gbádùn àwọn àlàyé kan tẹ́ ṣe ń bì. Ìfà tó gba tẹ́tẹ́ débi tẹ́tí ń ṣe ìlànà tahadhiru yín fún Ali Hasan al-Halabi. Ibẹ̀ ló pa mẹ́rin jù. Wọ́n wò pé Nǹkan tẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀ yẹn lé lórí ni pé wípé ó tiẹ̀ tó pé ká ní pé Lájínà ṣe tàházírù Halabi, ó tiẹ̀ tó fẹ́yàn, ó tó fẹ́ni tó ń ṣe onífẹ̀ẹ́nu ni o. Ṣùgbọ́n àwọn eléyìí tọkàn ń rán mẹ́nu rán mẹ́nu yìí, èmi ò mọ̀ nǹkan tán fẹ́ gbà. Ṣé ọ̀rọ̀ yóò kílẹ̀ pé fẹ́nu náà lóyìí? Ok, Lájínà ṣe tàházírù, ẹ̀yin náà gbà pé Lájínà ṣe tàházírù Halabi, kí wàá ní wàhálà yín? Kí ni wàhálà yín? Tó máa ní pé ó tiẹ̀ tó fẹ́yàn pé Lájínà ṣe tàházírù Halabi, ó tó fẹ́yàn náà kí yẹn náà ṣe tàházírù rẹ̀ náà. Wàláhì, òun lọ̀rọ̀ yín yẹn fi pa mí lẹ́rìn pẹ̀lú ìlànà yẹn wípé ẹ̀ ń mọ́ lórí pé ó tó fẹ́yàn pé Lájínà ṣe tàházírù Halabi, so ó tó fẹ́ náà kó náà ṣe kí ni, kó náà ṣe tàházírù rẹ̀. Òun ni mo gbọ́ ọ̀rọ̀ yín yẹn yé sí. So kọ́nà kó bá ṣe dáadáa fún yín, ìyẹn jẹ́ aláwọ̀kọ́. Ẹ̀kejì tí wọ́n fẹ́ sọ ni pé inshallah ti máa less busy tán láìpẹ́ yìí, bẹ́ẹ̀ aláwọ̀ arab mọ́sàn, màá gbé àwọn videos kan wá fún yín tẹ́ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn aburú tí ọkùnrin Ali Hasan al-Halabi tó gbé wá sínú sàlàfíà. Wàláyé, òun náà lọkùnrin Abdul Barakati fẹ́ gbé wá, Ọlọ́run sì ní fún un ṣe. Wọ́n bi Ali Hasan al-Halabi nípa ẹnìkan tá à ń pè ní Abu Abdul Fattah Abu Ghudda. Abdul Fattah Abu Ghudda, gbogbo alámọ̀ Abdul Fattah Abu Ghudda náà, àgbákò níbi díà, àgbákò níbi díà, àgbákò àṣàárì tó ní agbára tó le koko, táwọn afáàsì ṣe òrùdúdú lórí ẹ̀ dáadáa ni. Kódà náà tó ṣe òrùdúdú lórí ẹ̀, òun náà na Sheikh Al-Allama Al-Albani, tí Alábí máa ń fi ara ẹ̀ tì sọ́dọ̀ wọn pé ọmọ kí wọn lòun, ọmọ kí wọn lòun. Náà tó ṣe òrùdúdú lẹ́ni lórí, òun náà ni Al-Imam Humudu At-Tuwaijiri rahimahumullahu ta'ala, kálákùbá yẹn tó gbogbo àwọn tó ti kúnnu wọn, wa hafidhallahu al-ahya minhum, kó bá a ṣàyè kọlọ̀ balẹ̀ ká kó bá wa ṣọ́ gbọ́n àwọn tó ṣe kú náà àwọn olùmọ́wá, kó wá ṣọ́ ló dáadáa. Kí mo fẹ́ sọ ni pé wọ́n á bí Halabi, ọ̀pọ̀lọpọ̀ àwọn afáàtún ṣe òdúdú lórí ọkùnrin Abdul Fattah Abu Ghudda yìí, àwọn á bí Halabi lọ́wọ́ gbà tó kù díẹ̀, lọ́wọ́ gbà tó kù díẹ̀ tálábí á kú, táìmù COVID ní Halabi ṣá kú, before like táìmù COVID gan náà ni, or before COVID yẹn ni. Ó láwọn ìbéèrè kan, ó láwọn program kan tó máa ń bí, tó máa ṣe àwọn short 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 video kan tó máa ṣe. Wọ́n á bí nípa ọkùnrin tá à ń pè ní Abdul Fattah Abu Ghudda yìí, nípa pé ṣé a lè kátìrà rẹ̀. Màá gbé fídíò yẹn wá, ẹ̀yin àfáwà gbogbo yín náà lẹ́ẹ̀fẹ̀ tara yín gbọ́ bí Alábí ṣe dáhùn. Wàlọ́hì, Alábí ó láti ìbẹ̀rẹ̀ fídíò tó fi dé parí, ó yin ọkùnrin tá à ń pè ní Abdul Fattah Abu Ghudda yìí ni, tó pé àṣàárì òun ọkùnrin tá ń pè ní Abdul Fattah Abu Ghudda yìí, ẹni yẹn ni ẹni tí Alábí ń fi rẹ̀ ti sọ́dọ̀ wọn yìí, Sheikh Al-Albani, gbogbo alamọ àwọn òrùdúdú wọn tí wọ́n ṣe lórí ọkùnrin tá ń pè ní Abdul Fattah Abu Ghudda yìí, gẹ́gẹ́ bí nínú Sharh Aqida Tahawiyya Sheikh Al-Albani ṣe ni níbi mọ̀kọ́dìmọ̀ rẹ̀, tẹ̀bá Alábí ṣe lálá sí gbèsè ayé ọkùnrin síbẹ̀, tálábí ṣàlàyé nípa aburú ọkùnrin síbẹ̀. Bẹ́ẹ̀ náà nínú Sifatu Salatu Nabi, èyí tá a máa ń lò yẹn náà, tá a máa tí gbogbo àtàmáa fi ń ṣàlàyé nípa àrùn yẹn, Sheikh Albani yẹn, dẹ́bà lọ sí mọ̀kọ́dìmọ̀ rẹ̀, bàbá Albani ṣàlàyé nípa ọkùnrin tá ń pè ní Abdul Fattah Abu Ghudda yìí, tí màá ṣe mistake, ó wà níbi mọ̀kọ́dìmọ̀ yẹn tó ṣàlàyé àwọn aburú rẹ̀ síbẹ̀, àti gbogbo àwọn táwọn àfa ṣe gẹ́gẹ́ bí Alimamu Tuwaijiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ, tó ń sọ aburú ọkùnrin yìí pé alágbàkó ni, ẹni tó gbógun ti alu tawhidi, tó ń gbógun ti àwọn onísúná àwọn alu tawhidi ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Kódà màá gbé fídíò Sheikh Fawzan kan wá tó ń sọ̀rọ̀ nípa Abdul Fattah Abu Ghudda yìí, tó fi hàn lẹ́ ń bẹ̀ pé ká sọ pé Kùránì ẹ̀dá ni, pé kò mí nìkan kan ká máa sọ pé à ń ṣe ròdúdú lé wa lórí, pé oníkálukú kó òdodo ní oníkálukú orí sí, so kó oníkálukú mú òdodo ẹ̀dá ní, kò ní ká máa gbógun táwọn èèyàn lórí pé ẹ Kùránì ẹ̀dá ni, kò ní ká máa gbé ẹni tó bá sọ bẹ́ẹ̀ ká máa gbógun tì í. Ọkùnrin lára àwọn nǹkan tó kó séré tó pọ̀ bẹ́ẹ̀ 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 tó burú tó burú. Àwọn abẹ́ Alábí lọ́wọ́ gbà tó kù díẹ̀ tó máa fàyè lẹ̀ nígbà pé ṣáà lè kátàrà ọkùnrin tá à ń pè ní Abu Ghudda yìí, ha tí máa gbé wá gbogbo yín náà, gbogbo yẹn àfáwà ẹ̀ fẹ̀tẹ̀ ara yẹn ń gbọ́ ibi tẹ́sí wa rí pé àwọn tó ń dìfẹ́ ní Alábí yìí àgbákò onífẹ̀ẹ́ nínú ni wọn. Kálá kó ṣàánú wa. Salamu alaykum. Naam, sábkù lisan kan gbé mi ń bì, slip of tongue kan gbé mi ń bì. Instead, nígbà tí mo ń sọ̀rọ̀ nípa muqaddima sharhu al-aqidatu at-tahawiyya, sharhu al-aqidatu at-tahawiyya tí Sheikh Al-Albani tí wọ́n ṣe, mo fẹ́ sọ pé Sheikh Al-Albani lálàsí Abdul Fattah Abu Ghudda yìí ni mo wá ní Halabi lálàsí, Halabi lálàsí rẹ̀, Halabi ò lálàsí Abdul Fattah Abu Ghudda o.
Kò lọ́là sí rẹ o. Mo ṣe slip of tongue ni ló gbé mi bẹ̀, so ọlá.